Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ kẹrin nínú oṣù kẹrin. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń ka Deuteronomy orí 33, Deuteronomy orí 34, Jòhánù orí 2. Lẹ́yìn náà, à á ka orin Dáfídì orí 80. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Deuteronomy orí 33. Mósè súre fún àwọn ẹ̀yà Ísírẹ́lì. Èyí sì ni ìre tí Mósè ènìyàn Ọlọ́run sú fún àwọn ọmọ Ísírẹ́lì kí ó tó kú. Ó sì wí pé, Olúwa ti Sinai wá, ó sì yọ sí wọn láti Seiri wá. Ó tan ìmọ́lẹ̀ jáde láti òkè Páránì wá. Ó ti ọ̀dọ̀ ẹgbẹẹgbàárùn àwọn mímọ́ wá, láti ọwọ́ ọ̀tún rẹ̀ li òfin kan amúbí-iná ti jáde fún wọn wá. Nítòótọ́ ó fẹ́ àwọn ènìyàn náà, gbogbo àwọn ènìyàn mímọ́ rẹ̀ wà lí ọwọ́ rẹ̀, wọ́n sì jókòó lé ẹsẹ̀ rẹ̀, olúkúlùkù ni yóò gbà nínú ọ̀rọ̀ rẹ̀. Mósè fi òfin kan lélẹ̀ lé àṣẹ fún wa, ìní ti ìjọ ènìyàn Jákọ́bù. Ó sì jẹ ọba ní Jeṣuruni nígbà tí olórí àwọn ènìyàn àwọn ẹ̀yà Ísírẹ́lì péjọ pọ̀. Kí Rúbẹ́nì kí ó yè, kí ó má ṣe kú, kí ènìyàn rẹ̀ kí ó má ṣe mọ níwọ̀n. Èyí sì ni ti Júdà, ó sì wí pé, Olúwa, gbọ́ ohùn Júdà, kí o sì mú un tọ àwọn ènìyàn rẹ̀ wá. Kí ọwọ́ rẹ̀ kí ó tó fún un, kí ìwọ kí ó sì ṣe ìrànlọ́wọ́ fún un lọ́wọ́ àwọn ọ̀tá rẹ̀. Àti ní ti Léfì, ó wí pé, Jẹ́ kí Túmímù àti Úrímù rẹ kí ó wà pẹ̀lú ẹni mímọ́ rẹ, ẹni tí ìwọ dánwò ní Massa àti ẹni tí ìwọ bá jà lí omi Meriba. Ẹni tí ó wí ní ti baba rẹ̀ àti ní ti ìyá rẹ̀ pé, Èmi kò rí i, bẹ́ẹ̀ ni kò sì jẹ́wọ́ àwọn arákùnrin rẹ̀, bẹ́ẹ̀ ni kò sì mọ àwọn ọmọ rẹ̀, nítorí tí wọ́n kíyèsí ọ̀rọ̀ rẹ, wọ́n sì pa májẹ̀mú rẹ mọ́. Wọn ó máa kọ́ Jákọ́bù ní ìdájọ́ rẹ, àti Ísírẹ́lì ní òfin rẹ. Wọn ó máa mú tùràrí wá síwájú rẹ, àti ọ̀tọ̀ọ̀tọ̀ ẹbọ sísun sórí pẹpẹ rẹ. Olúwa, bùsí ohun ìní rẹ̀, kí o sì tẹ́wọ́gbà iṣẹ́ ọwọ́ rẹ̀. Lu ẹ̀gbẹ́ àwọn tí ó dìde sí i, àti ti àwọn tí ó kórìíra rẹ̀, kí wọn kí ó má ṣe dìde mọ́. Àti ní ti Benjamini, ó wí pé, Olùfẹ́, Olúwa yóò máa gbé ní àlàáfíà lọ́dọ̀ rẹ, òun ó máa bò ọ́ ní ọjọ́ gbogbo, òun a sì máa gbé láàrín èjìká rẹ. Àti ní ti Jósẹ́fù, ó wí pé, Ìbùkún Olúwa ní ilẹ̀ rẹ, fún ohun iyebíye ọ̀run, fún ìrì àti fún ibú tí ó bá nísàlẹ̀, àti fún èso iyebíye tí oòrùn mú wá, àti fún ohun iyebíye tí ń dàgbà ní oṣooṣù.
Àti fún ohun pàtàkì òkè ńlá ìgbàanì, àti fún ohun iyebíye òkè ayérayé. Àti fún ohun iyebíye ayé àti ẹ̀kún rẹ̀, àti fún ìfẹ́ inú rere ẹni tí ó gbé inú ìgbẹ́. Jẹ́ kí ìbùkún kí ó wá sí orí Jósẹ́fù àti sí àtàrí ẹni tí a yà sọ́tọ̀ láàrín àwọn arákùnrin rẹ̀. Àkọ́bí akọ màlúù rẹ̀, tirẹ̀ li ọláńlá, ìwo rẹ̀ ìwo àgbọ̀nréré ni, òun ni yóò fi ti àwọn ènìyàn gbogbo wọn, àní òpin ilẹ̀. Àwọn sì ni ẹgbẹẹgbàárùn-ún Efraimu, àwọn sì ni ẹgbẹẹgbẹ̀rún Manase. Àti ní ti Sebuluni, ó wí pé, Sebuluni, máa yọ̀ ní ìjáde rẹ, àti Isakari nínú àgọ́ rẹ. Wọn ó pe àwọn ènìyàn náà sórí òkè, níbẹ̀ ni wọn ó rú ẹbọ òdodo, nítorí pé wọn ó máa mu nínú ọ̀pọ̀lọpọ̀ òkun àti nínú ìṣúra tí a pamọ́ nínú iyanrìn. Àti ní ti Gadi, ó wí pé, Ìbùkún ni fún ẹni tí ó mú Gadi gbilẹ̀. Ó bá bí abo kìnnìún, ó sì fa apá ya, àní àtàrí. Ó sì yan apá ìkíní fún ara rẹ̀, nítorí pé níbẹ̀ li a fi ìpín olófin pamọ́ sí. Ó sì wà pẹ̀lú àwọn olórí ènìyàn náà, ó sì mú òdodo Olúwa ṣẹ, àti ìdájọ́ rẹ̀ pẹ̀lú Israẹli. Àti ní ti Dani, ó wí pé, Ọmọ kìnnìún ni Dani, tí ń fò láti Baṣani wá. Àti ní ti Naftali, ó wí pé, Ìwọ Naftali, tí ojúrere tẹ́ lọ́rùn, tí ó sì kún fún ìbùkún Olúwa, gba ìhà ìwọ̀-oòrùn àti gúúsù. Àti ní ti Aṣeri, ó wí pé, Ìbùkún ọmọ ni ti Aṣeri, kí òun kí ó sì jẹ́ ìtẹ́wọ́gbà fún àwọn arákùnrin rẹ̀, kí òun kí ó sì máa ri ẹsẹ̀ rẹ̀ sínú òróró. Bàtà rẹ̀ yóò jásí irin àti idẹ, àti bí ọjọ́ rẹ̀, bẹ́ẹ̀ li agbára rẹ̀ yóò rí. Kò sí ẹni tí ó dàbí Ọlọ́run, ìwọ Jeṣuruni, tí ń gun ọ̀run fún ìrànlọ́wọ́ rẹ̀, àti nínú ọláńlá rẹ̀ lí ojú ọ̀run. Ọlọ́run ayérayé ni ibùgbé rẹ, àti nísàlẹ̀ li apá ayérayé wà. Òun sì ti ọ̀tá kúrò níwájú rẹ, ó sì wí pé, Máa parun. Israẹli sì jókòó lé àlàáfíà, orísun Jakọbu nìkan, ní ilẹ̀ ọkà àti ti ọtí wáìnì. Pẹ̀lúpẹ̀lú ọ̀run rẹ̀ ń sẹ́ ìrì sílẹ̀. Àlàáfíà ni fún ìwọ Israẹli, ta li ó dàbí rẹ, ìwọ ènìyàn tí a ti ọwọ́ Olúwa gbàlà? Asà ìrànlọ́wọ́ rẹ, àti ẹni tí í ṣe idà ọláńlá rẹ. Àwọn ọ̀tá rẹ yóò sì tẹríba fún ọ, ìwọ ó sì máa tẹ ibi gíga wọn mọ́lẹ̀. Deuteronomy orí 24. Ikú Mósè.
Mósè sì gòkè láti pẹ̀tẹ́lẹ̀ Móábù lọ sí òkè Nebo, sí orí Pisga tí ó dojúkọ Jẹ́ríkò. Olúwa sì fi gbogbo ilẹ̀ Gileadi dé Dani hàn án, àti gbogbo Naftali àti ilẹ̀ Efraimu àti ti Manase àti gbogbo ilẹ̀ Judea dé òkun ìwọ̀-oòrùn àti gúúsù àti pẹ̀tẹ́lẹ̀ àfonífojì Jẹ́ríkò, ìlú ọlọ́pẹ dé Soari. Olúwa sì wí fún un pé, Èyí ni ilẹ̀ tí mo búra fún Abrahamu, fún Isaaki àti fún Jakọbu wí pé, Èmi ó fi fún irú ọmọ rẹ. Èmi mú ọ fi ojú rẹ rí i, ṣùgbọ́n ìwọ kì yóò rékọjá lọ síbẹ̀. Bẹ́ẹ̀ ni Mósè ìránṣẹ́ Olúwa kú níbẹ̀ ní ilẹ̀ Móábù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa. Ó sì sin ín nínú àfonífojì ní ilẹ̀ Móábù tí ó kọjú sí Beti-Peori, ṣùgbọ́n kò sí ẹnìkan tí ó mọ ibojì rẹ̀ títí di òní olónìí. Mósè sì jẹ́ ẹni 120 ọdún nígbà tí ó kú. Ojú rẹ̀ kò ṣe bàìbàì, bẹ́ẹ̀ li agbára rẹ̀ kò dínkù. Àwọn ọmọ Israẹli sì sọkún Mósè ní pẹ̀tẹ́lẹ̀ Móábù lí 30 ọjọ́, bẹ́ẹ̀ li ọjọ́ ẹkún àti ọ̀fọ̀ Mósè parí. Joṣua ọmọ Nuni sì kún fún ẹ̀mí ọgbọ́n, nítorí pé Mósè ti fi ọwọ́ rẹ̀ lé e lórí. Àwọn ọmọ Israẹli sì gba tirẹ̀ gbọ́, wọ́n sì ṣe bí Olúwa ti pàṣẹ fún Mósè. Wòlíì kan kò sì hù mọ́ ní Israẹli bí Mósè, ẹni tí Olúwa mọ̀ lí ojúkojú. Ní gbogbo iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí Olúwa rán an láti ṣe ní ilẹ̀ Ejibiti sí Fáráò àti sí gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ àti sí gbogbo ilẹ̀ rẹ̀, àti ní gbogbo ọwọ́ agbára àti ní gbogbo ẹ̀rù ńlá tí Mósè fi hàn lí ojú gbogbo Israẹli. Ìhìnrere ti Jòhánù orí kejì. Jésù lọ sí ibi ìgbéyàwó kan ní Kánà. Ní ijọ́ kẹta, a sì ń ṣe ìgbéyàwó kan ní Kánà ti Gálílì, ìyá Jésù sì ń bẹ níbẹ̀. A sì pe Jésù àti àwọn ọmọ-ẹ̀yìn rẹ̀ pẹ̀lú sí ibi ìgbéyàwó. Nígbà tí wáìnì sì tán, ìyá Jésù wí fún un pé, wọn kò ní wáìnì. Jésù wí fún un pé, Kí ní ṣe tèmi tìrẹ, obìnrin yìí? Wákàtí mi kò ì tí ì dé. Ìyá rẹ̀ wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé, Ohunkóhun tí ó bá wí fún yín, ẹ ṣe. Ìkòkò òkúta omi mẹ́fà li a sì gbé kalẹ̀ níbẹ̀, gẹ́gẹ́ bí ìṣe ìwẹ̀nù àwọn Júù, ọ̀kọ̀ọ̀kan wọn gbà tó ìwọ̀n ládùgbò méjì tàbí mẹ́ta. Jésù wí fún wọn pé, Ẹ pọn omi kún ìkòkò wọ̀n-ọn-nì. Wọ́n sì kún wọn títí dé etí. Ó sì wí fún wọn pé, Ẹ bù ú jáde nísinsinyìí, kí ẹ sì gbé e tọ olórí àsè lọ. Wọ́n sì gbé e lọ. Bí olórí àsè sì ti tọ́ omi tí a sọ di wáìnì wò, tí kò sì mọ ibi tí ó ti wá, ṣùgbọ́n àwọn ìránṣẹ́ tí ó bu omi náà wá mọ̀. Olórí àsè pe ọkọ ìyàwó, ó sì wí fún un pé, Olúkúlùkù ènìyàn a máa kọ́ gbé wáìnì rere kalẹ̀, nígbà tí àwọn ènìyàn bá sì mu yó tán, nígbà náà ni í mú èyí tí kò dára tó bẹ́ẹ̀ wá, ṣùgbọ́n ìwọ ti pa wáìnì dáradára yìí mọ́ títí ó fi di ìsinsinyìí. Àkànṣe iṣẹ́ àmì yìí ni Jésù ṣe ní Kánà ti Gálílì, ó sì fi ògo rẹ̀ hàn. Àwọn ọmọ-ẹ̀yìn rẹ̀ sì gbà á gbọ́. Lẹ́yìn èyí, ó sọ̀kalẹ̀ lọ sí Kapernaumu, òun àti ìyá rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ àti àwọn ọmọ-ẹ̀yìn rẹ̀. Wọn kò sì gbé ibẹ̀ lí ọjọ́ pípọ̀. Jésù lòdì sí lílò tí wọ́n ń lo tẹ́ḿpìlì bí ọjà. Àjọ Ìrékọjá àwọn Júù sì súnmọ́ etílé, Jésù sì gòkè lọ sí Jerúsálẹ́mù. Ó sì rí àwọn tí ń ta màlúù àti àgùntàn àti àdàbà ní tẹ́ḿpìlì, àti àwọn onípàṣípàrọ̀ owó jókòó. Ó sì fi okùn tẹ́ẹ́rẹ́ ṣe pàṣán, ó sì lé gbogbo wọn jáde kúrò nínú tẹ́ḿpìlì, àti àgùntàn àti màlúù, ó sì da owó àwọn onípàṣípàrọ̀ owó nù, ó sì bi tábìlì wọn ṣubú. Ó sì wí fún àwọn tí ń ta àdàbà pé, Ẹ gbé nǹkan wọ̀nyí kúrò níhìn-ín, ẹ má ṣe sọ ilé Baba mi di ilé ọjà títà. Àwọn ọmọ-ẹ̀yìn rẹ̀ sì rántí pé a ti kọ ọ́ pé, Ìtara ilé rẹ jẹ mí run. Nígbà náà li àwọn Júù dáhùn, wọ́n sì wí fún un pé, Àmì wo ni ìwọ fi hàn wá, tí ìwọ fi ń ṣe nǹkan wọ̀nyí? Jésù dáhùn ó sì wí fún wọn pé, Ẹ wó tẹ́ḿpìlì yìí palẹ̀, ní ijọ́ mẹ́ta èmi ó sì gbé e ró. Nígbà náà li àwọn Júù wí pé, Ọdún 46 li a fi kọ́ tẹ́ḿpìlì yìí, ìwọ ó ha sì gbé e ró ní ijọ́ mẹ́ta? Ṣùgbọ́n òun ń sọ ti tẹ́ḿpìlì ara rẹ̀. Nítorí náà, nígbà tí ó jíǹde kúrò nínú òkú, àwọn ọmọ-ẹ̀yìn rẹ̀ rántí pé ó ti sọ èyí fún wọn, wọ́n sì gba Ìwé Mímọ́ gbọ́ àti ọ̀rọ̀ tí Jésù ti sọ. Jésù mọ inú gbogbo ènìyàn. Nígbà tí ó sì wà ní Jerúsálẹ́mù ní àjọ ìrékọjá, lákokò àjọ náà, ọ̀pọ̀ ènìyàn gba orúkọ rẹ̀ gbọ́ nígbà tí wọ́n rí iṣẹ́ àmì rẹ̀ tí ó ṣe. Ṣùgbọ́n Jésù kò gbé ara lé wọn, nítorí tí ó mọ gbogbo ènìyàn. Òun kò sì wá kí ẹnikẹ́ni kí ó jẹ́rìí ènìyàn fún òun, nítorí tí òun mọ ohun tí ń bẹ nínú ènìyàn. Orin Dáfídì orí 80. Fi ojú rere wò wá.
Fi etí sí ni, Olùṣọ́-àgùntàn Israẹli, ìwọ tí ó ń da Jósẹ́fù bí ọ̀wọ́ àgùntàn. Ìwọ tí ó jókòó láàrín àwọn kérúbù, tan ìmọ́lẹ̀ jáde. Níwájú Efraimu àti Benjamini àti Manase, ru ipá rẹ sókè. Kí o sì wá fún ìgbàlà wa. Tún wa yí padà, Ọlọ́run, kí o sì mú ojú rẹ tan ìmọ́lẹ̀, a ó sì gbà wá là. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ ó ti bínú pẹ́ tó sí àdúrà àwọn ènìyàn rẹ? Ìwọ fi oúnjẹ omijé bọ́ wọn, ìwọ sì fún wọn ní omijé mu lí ọ̀pọ̀lọpọ̀. Ìwọ sọ wá di ìjà fún àwọn aládùúgbò wa, àwọn ọ̀tá wa sì ń rẹ́rìn-ín nínú ara wọn. Tún wa yí padà, Ọlọ́run àwọn ọmọ ogun, kí o sì mú ojú rẹ tan ìmọ́lẹ̀, a ó sì gbà wá là. Ìwọ ti mú àjàrà kan jáde ti Ejibiti wá, ìwọ ti ti àwọn kèfèrí jáde, ìwọ sì gbìn ín. Ìwọ ṣe ààyè sílẹ̀ fún un, ìwọ sì mú un ta gbòǹgbò jinlẹ̀, ó sì kún ilẹ̀ náà. A fi òjìji rẹ̀ bo àwọn òkè mọ́lẹ̀, àti ẹ̀ka rẹ̀ dàbí igi kedari Ọlọ́run. Ó yọ ẹ̀ka rẹ̀ sínú òkun, àti ọ̀wọ́ rẹ̀ sí odò ńlá nì. Èéṣe tí ìwọ ha fi ya ọgbà rẹ bẹ́ẹ̀, tí gbogbo àwọn ẹni tí ń kọjá lọ lí ọ̀nà ń ká a? Ìmàdò láti inú igbó wá ń bà á jẹ́, àti ẹranko ìgbẹ́ ń jẹ ẹ́ run. Yípadà, àwa ń bẹ̀ ọ́, Ọlọ́run àwọn ọmọ ogun. Wólẹ̀ láti ọ̀run wá, kí o sì wò ó, kí o sì bẹ àjàrà yìí wò. Àti àgbàlá àjàrà tí ọwọ́ ọ̀tún rẹ ti gbìn, àti ọmọ tí ìwọ ti mú le fún ara rẹ. Ó jóná, a ké e lulẹ̀, wọ́n ṣègbé nípa ìbáwí ojú rẹ. Jẹ́ kí ọwọ́ rẹ kí ó wà lára ọkùnrin, ọwọ́ ọ̀tún rẹ nì lára àwọn ọmọ ènìyàn tí ìwọ ti mú le fún ara rẹ. Bẹ́ẹ̀ li àwa kì yóò padà sẹ́yìn kúrò lọ́dọ̀ rẹ. Mú wa yè, àwa ó sì máa pe orúkọ rẹ. Tún wa yí padà, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Mú ojú rẹ tan ìmọ́lẹ̀, a ó sì gbà wá là. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.